Àwọn aráàlú bínú dáná sun àgọ́ ọlọ́pàá lórí ikú olókàdá. Àwọn èèyàn bínú dáná sun àgọ́ ọlọ́pàá tó wà ní Kara lágbègbè Mòníyà nílùú Ìbàdàn lórí ikú olókàdá kan lẹ́yìn tí àwọn ọlọ́pàá dá a dúró fún àyẹ̀wò lọ́nà àìtọ́. Iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ọ̀yọ́ jẹ́ kó di mímọ̀ nínú àtẹ̀jáde kan tí wọ́n fi síta ní Ọjọ́rùú wẹ́sídẹ̀ẹ́ ọjọ́ 29 oṣù kẹrin ọdún 2026 yìí tí wọ́n pè ní "Ìṣẹ̀lẹ̀ ní ibùdó àyẹ̀wò ọlọ́pàá ní Mòníyà àti ikú olókàdá". Aláròye tuntun gbọ́ pé ọkùnrin olókàdá kan tí orúkọ rẹ̀ ń jẹ́ Sanni Salisu, ẹni ọdún 35, 35 years, ni àwọn ọlọ́pàá méjì tí wọ́n ń ṣe àyẹ̀wò ọkọ̀ náà dá dúró. Gẹ́gẹ́ bí àtẹ̀jáde tí alūkkóró ọlọ́pàá fún ìpínlẹ̀ Ọ̀yọ́ DSP Ọláyinka Àyànládé gbé jáde, ó ní ìṣẹ̀lẹ̀ náà ṣẹlẹ̀ ní agbègbè Mòníyà ní nǹkan bíi aago 11 àárọ̀ ní ọjọ́ 24 Fúrádìe oṣù kẹrin ọdún 2026 yìí. Aláròye tuntun gbọ́ pé àwọn ọlọ́pàá méjì tí wọ́n ń ṣe àyẹ̀wò ọkọ̀ ní Kara ní ọ̀nà àìtọ́ ní agbègbè náà ni wọ́n dá Sanni Salisu dúró tó jẹ́ olókàdá. Wọ́n ní bí olókàdá àti àwọn ọlọ́pàá náà ṣe ń tàkùrọ̀sọ lójijì ní àìlera tó dà bíi wárápá gbé ọkùnrin náà tó sì ṣubú lórí ọ̀kadà rẹ̀ tí kò sì lè dìde. Láti lè gba ẹ̀mí arákùnrin náà là, àwọn ọlọ́pàá náà yára gbé e lọ sí iléèwòsàn Mọ́dúpẹ́ ní agbègbè Akinyẹlé níbi tí wọ́n ti sọ pé ó ti kú. Ìṣẹ̀lẹ̀ tí ó ṣẹlẹ̀ lójijì náà mú kí àwọn èèyàn fara ya ní agbègbè náà. Lẹ́yìn ìṣẹ̀lẹ̀ náà, díẹ̀ lára àwọn tó banújẹ́ lórí ìṣẹ̀lẹ̀ tó wáyé yìí tí wọn kò sì mọ àrídájú ohun tó ṣẹlẹ̀ gan-an ní pàtó kó ara wọn jọ, wọ́n sì lọ́ọ́ kọ lu àgọ́ ọlọ́pàá Kara tí wọ́n sì dáná sun lára dúkìá tó wà níbẹ̀. Lára àwọn dúkìá tí wọ́n dáná sun ní ọ̀kadà mẹ́ta àti ọkọ̀ Mazda àwọn ọlọ́pàá. Ọ̀kan lára àwọn ọlọ́pàá náà sì fara pa nítorí iná mú un lára nínú ìkọlù náà. Kété tí iléeṣẹ́ ọlọ́pàá gbọ́ ni wọ́n rán àwọn èèyàn wọn lọ síbi ìṣẹ̀lẹ̀ náà láti dáàbò bo àwọn èèyàn wọn àti dúkìá kí àlàáfíà lè jọba. Lẹ́yìn èyí ni wọ́n gbé òkú olóògbé náà lọ sí ibi ìgbókùú-sí ní Àdèòyó ní agbègbè Ring Road nílùú Ìbàdàn fún àyẹ̀wò, ìyẹn autopsy, láti lè mọ irú ikú tó pa á. Lẹ́yìn gbogbo rògbòdìyàn náà, Kọmíṣánná Ọlọ́pàá Abímbọ́lá Ayọ̀dèjì Olùgbéńgá pàṣẹ pé kí wọ́n lọ́ọ́ fi àwọn ọlọ́pàá tí wọ́n kópa nínú ìṣẹ̀lẹ̀ náà sátìmọ́lé. Kọmíṣánná ọlọ́pàá náà tún pàṣẹ fún igbákejì kọmíṣánná ọlọ́pàá tó ń darí ẹ̀ka ìṣèwádìí ìwà ọ̀daràn State Criminal Investigation Department DCSCID láti ṣe ìwádìí tó péye lórí ọ̀rọ̀ náà kí wọ́n lè fi ọwọ́ òfin mú àwọn tó bá jẹ̀bi. Ó ní iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ọ̀yọ́ fi àìdùnnú wọn hàn lórí àwọn ìròyìn tí kò péye tó ń tàn káàkiri lórí ẹ̀rọ ayélujára láti yí ọ̀nà tí ìṣẹ̀lẹ̀ náà gbà wáyé padà. Ó rọ àwọn èèyàn pé kí wọ́n má máa jẹ́rìí sí ìròyìn tí kò bá múnádóko, pé kí wọ́n máa gbìyànjú láti rí àrídájú kí wọ́n tóó fi ìròyìn síta. Ó tún ṣe ìkìlọ̀ lórí ìwà àìtọ́ tí àwọn ọlọ́pàá máa ń hù àti pé ọlọ́pàá tó bá jẹ̀bi àwọn ẹ̀sùn náà yóò fojú winá òfin gẹ́gẹ́ bí ó ti wà nínú ìlànà òfin orílẹ̀-èdè Nàìjíríà. Kọmíṣánná wàá rọ àwọn aráàlú láti máa fara balẹ̀ àti láti máa tẹ̀lé òfin, kí wọ́n sì tún jáwọ́ nínú jíjà fún ara wọn, kí wọ́n sì máa ran àwọn ọlọ́pàá lọ́wọ́ nínú iṣẹ́ ìwádìí wọn. Lákòótán, iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ọ̀yọ́ sọ pé ẹ̀tọ́ àwọn ni láti dáàbò bo ẹ̀mí àti dúkìá aráàlú kí aráàlú bàa lè fọkàn tán àwọn. Ó dúpẹ́ lọ́wọ́ ọ̀gá ọlọ́pàá pátápátá IG Túnjí Dìísù fún ìrànlọ́wọ́ àti ìfarajìn rẹ̀ láti mú kí ọlọ́pàá orílẹ̀-èdè Nàìjíríà tẹ̀síwájú sí i.
Òṣùpá Aláròye lẹ̀ tí máa mọ̀ bó bá ṣe jẹ́.
Aláròye lẹ̀ tí máa mọ̀ bó bá ṣe jẹ́.